Mo rí fídíò kan tí wọ́n send sí mi. Arákùnrin kan pè ní Very Dark Man. Nígbà mi mọ̀ pé Yorùbá lárákùnrin. So ó wá play fídíò àfáà kan. Àfáà yẹn wá sọ pé ẹni tó bá sọ wípé ànábì ti kú, tó bá wu iṣẹ́ tí màálù ń tọ́ wọn ò ní délé. So màálù yẹn yóò pa ní oríṣiríṣi oríṣiríṣi nǹkan wọ́n sáwì. So àmọ́ tá àfáà yẹn bá débẹ̀ tó fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, bó ń ta gbọ́ tá àfáà yẹn sọ nìyẹn.
Ọba fẹ́ rí ìjà màálù, ọba fẹ́ rí ìjà màálù, wọ́n mú màálù létí báyìí kọ́ fà á létí wá ní àná màmá ti kú. Sọ fún màálù pé ànábì dáńpé mú ọmọ ó ti kú. Wàláì tó bá délé ńjọ́nà Ọlọ́run lọ́la. Wọ́n sọ sétí màálù pé ànábì Muhammad ti kú. Ọmọ tí jẹ́ Muhammad rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Nínú àwọn dábàá kan tí ọmọ bá ànábì kú ni màálù wa. Níjọ́ tó bá wí sí létí ọ̀ dá nǹkan mọ̀ níjọ́ náà. Sáyẹn tí mo wí, lọ́ba màálù kọkàn mú etí rẹ̀ báyìí pé àná Muhammad ó ti kú, má wí ìdúbà náà lọ.
Sallallahu alaihi wasallam.
Ẹ Yorùbá ànábì dáadáa o.
Sallallahu alaihi wasallam.
Yeah, come. Get up. Come this side. Anobi Mohammed ti kú. Get the cow.
Tó Very Dark Man yìí, ó wá lọ agbo màálù kan, òun náà fẹsẹ̀ ẹ̀yìn délé. So ó dó níta fẹ́ǹsì màálù, ó dó níta fẹ́ǹsì, ìwà ń sọ sí, torí pé òun náà ò ẹ̀hẹ́n ọkọ̀ mọ́ ohun tó lè ṣẹlẹ̀ lóòótọ́. Ó fẹsẹ̀ ẹ̀yìn délé, ó dó níta fẹ́ǹsì, kò wọlé tí màálù nínú fẹ́ǹsì tí wọ́n inú ọgbà tí wọ́n ra fún màálù yẹn. Wọ́n á ní pé ànábì ti kú, ànábì ti kú. Ẹ dákun, ṣé Ọlọ́run subhanahu wa ta'ala, ṣé Ọlọ́run fúnra ẹ̀ kò sọ pé òkú lànábì àti gbogbo wa náà tẹ́lẹ̀ nínú Al-Qur'an Karim? Débi pé ní ẹ̀ bá sọ pé ànábì ti kú tó wá di ẹ̀ṣẹ̀ tó dọ́ràn, kí lẹ́ṣẹ̀ ń bẹ? Kí lọ́ràn ń bi pé ànábì ti kú? Ọlọ́run sọ fún ànábì Muhammad sallallahu alaihi wa sallam nínú Al-Qur'an Karim pé innaka mayyitun wa innahum mayyitun. Ah, ìrẹ́ ànábì, òkú ni ó padà dòkú o. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí ń bẹ pẹ̀lú ẹ̀yìn náà, òkú làwọn náà. Àwa tá à ń sọ̀rọ̀ nǹkan, àwọn tó wá ṣáájú ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn ńkọ́? Kú ni gbogbo wa. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ ní Ọlọ́run, hayahu inda rabbihim, ààyè làwọn wà lọ́dọ̀ Ọlọ́run ọba àlekíọ́lá. Àwọn ànábì Ọlọ́run ọba, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba. Lẹ́bàá ànábì Ọlọ́run ọba sọ nínú hadith kan pé al-anbiyahu ahya'u inda rabbihim fi quburihim yusallun. Ànábì ní pé àwọn ànábì Ọlọ́run ọba, ààyè ni wọ́n wà lọ́dọ̀ Ọlọ́run ọba, nínú sàárè wọn, wọ́n bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n tún jẹ́ fún Ọlọ́run ọba, tí wọ́n kírun fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Nínú àwọn umurul ghaibiyya, àwọn ọ̀rọ̀ kọ̀kọ̀ tó pamọ́ tánàbí Ọlọ́run bá rí fíìlì fún wa ní ohun tí ń ṣẹlẹ̀ mẹ́ẹ̀. Kò lẹ̀ sínú téèyàn ọjà yẹn, torí pé kò sẹ́ni tó lọ tó tọ́ bọ̀ tí ó wá sọ fún wa pé ohun tánàbí wí yẹn ò rí bẹ́ẹ̀. Ẹni ó sì wá wí fún wa yìí nísìn, ẹni Ọlọ́run sọ Al-Qur'ani kalẹ̀ fún ni, tọ́lọ́run jẹ́rìí ẹnu Al-Qur'ani Karim pé ànábì yóò ní sọ̀rọ̀ pẹ̀lú fẹ́nu, in huwa illa wahyu yuha. Ni wọn Ọlọ́run bá mú wá fún pé ó wí náà ni ó sọ. So àwọn ọ̀dẹ̀ ní doubt lórí pé ǹjọ́ Ọlọ́run ń bẹ àbí òsì, àmọ̀kọ́ Ọlọ́run ọba wà, torí pé látara bíbẹ tiwa, wíwá tiwa tá a wà láyé, ó jẹ́ àmọ̀kọ́ Ọlọ́run ń bẹ. So àwọn kan ti wà ṣáájú tiwa tí wọ́n sí mọ́lẹ̀, ń bẹ nú àwọn èèyàn tó tún máa wà lẹ́yìn tiwa náà nígbà táwa ní ọba sí ń bẹ̀ mọ́. Níbo làwọn èèyàn tí ń wá múná ń padà sí? Ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. So inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run ní gbogbo ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ibẹ̀ náà là á padà sí. Lẹ́yìn fẹ́ máa jiyàn mẹ́f. So àwọn ànábì Ọlọ́run ọba ń bẹ, alààyè ni wọ́n, àti gbogbo àwọn tó bá kúkú jẹ́rìí, àwọn tó jẹ́ ní Ọlọ́run ọba. So alààyè ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ṣùgbọ́n kéèyàn wá sọ pé ànábì ti kú, ànábì ti kú, ó ti papòdà, ó ti kú láyé. Naam, bẹ́ẹ̀ ni, kò sí iyèméjì ńbẹ̀. Amma risalatu, ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ ànábì, òun ni ó máa bẹ lọ tálkì tó fi tán. Iṣẹ́ ànábì ò ní tán lórílẹ̀ ayé.
Rìsáàlà rẹ̀, mẹ́sẹ̀jì tọ́lọ́run bá fún ànábì yóò máa lọ títà kí á mọ̀ fi tó ni. Ṣùgbọ́n ànábì Ọlọ́run bá ti kú láyé, ó ti kú, ṣùgbọ́n ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba láláàyè. Kí yẹn wá wí sí màálù létí, màálù ó ṣe bákan fún yàn, kò sí mustanad kankan fún, kò sẹ́rí kankan fún nú ẹ̀sìn wa yìí. Tó àfáà yẹn bóyá ilá lọ jẹ lọ́jọ́ tí ń sọ̀rọ̀ yẹn, lẹ́nu rẹ̀ ṣe ń yọ̀, ṣe wọ́n ń wí kàǹkàǹ tí ń wí yẹn, kò sínú ọ̀rọ̀ Ọlọ́run, kò sí ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam. So ike ń wí tiẹ̀. So ló fi jẹ́ pé tó ń gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àfáà mi náà ni wọ́n bá dòde, ọ̀rọ̀ tí wọ́n sá sọ tó máa fi dẹ́rìn pa àwọn èèyàn, ọ̀rọ̀ tí wọ́n sọ tí wọ́n pẹ̀tọ̀ lábáyà ìtúnsọ titun ní wọ́n máa wá káàkiri nìyẹn. Mo fẹ́ wọ pé kí ló lè dìyàn, kí ló lè dẹ̀ síbi pé ìwọ sá sọ sí ti màálù pé ànábì ti kú, sánábì ọ̀wá ti kú ni? Ànábì ti kú, ó ti kú láyé, 1400 years ti kọjá tí ó ti sánábì láyé mọ́ sallallahu alaihi wasallam. So kí ni ihun tí ó jò rírí ń bẹ? Àwọn tó wá sáájú ànábì náà ti lọ, ìrátàrà ànábì Adam, òdòdó ànábì Ibrahim, ànábì Nuh, ànábì Musa, ànábì Isa alayhimus salatu wassalam, kí Ọlọ́run lọ́nkọ́ máa bá ogun alápapọ̀, gbogbo wọn ti padà sọ́dọ̀ Ọlọ́run bá rí kí ọlá. So ẹ̀yin àfáà yẹ má ju wọn sọ ìsìláàmù dáwàdà, ẹ má sọ ìsìláàmù darí lọ́dọ̀ àwọn èèyàn débi pé àwọn èèyàn máa wá fẹ́ sọ ohun tí ó da sẹ́sìn Ọlọ́run ọba àbísà nàbí sallallahu alaihi wasallam. Torí pé àtẹnitórí rẹ̀ pé, àtẹnitórí rẹ̀ ò pé ní àmà jáde láti fi rọ́rọ̀ ìṣe content, ní wọ́n máa lọ bí màálù wà, ní wọ́n máa lọ sọ bẹ́ẹ̀ ànábì ti kú. Wọ́n bá ti wí bẹ́ẹ̀ pé ànábì ti kú, tí wọ́n tún wí nǹkan míì, á kókò sí láì fi mẹ́, torí pé ànábì ti kú, ànábì ti kú lóòótọ́, ó ti kú láyé, kò sí láì fi kankan mi ò kéèyàn sọ bẹ́ẹ̀. Tó kí ni wá ní ihun tó jẹ́ kí ní bẹ̀tà bá sọ pé yà bí ẹni bá wí bẹ́ẹ̀ kò ní délé. Àá já bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ohun tá a máa wí, ẹ já bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ohun tá a máa sọ sára, sá máa sọ sáyé fáwọn èèyàn. Níbo la ti wá rí ọ̀rọ̀ bẹ́ẹ̀? Lákẹ́ máa fọ̀rọ̀ dá wàhálà rẹ̀ láwùjọ, àwọn sákẹ́ máa fi ta sí Islam roughly, kí máa sọ̀sọ́kúsọ káàkiri. So actually, nígbà tí Very Dark Man ń sọ̀rọ̀, kò attack Islam, àáfàá yẹn fún rẹ̀ ló attack pé onírọ́ làáfàá yìí, èyí parọ́ mọ́. So ó dẹ̀ clear pé irọ́ làáfàá yìí ń pa lóòótọ́, ó clear bẹ́ẹ̀. So à ń bẹ gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, lọ́kùnrin wa, lóbìnrin wa, tá jẹ́ mùsùlùmí, ń tá bá sọ sórí afẹ́fẹ́ fáwọn èèyàn, ẹ yá máa yẹ̀ wò dáadáa ká tó máa sọ ọ́. Má jà fi Islam, ẹ má jà sọ Islam dáwẹ́wà lọ́dọ̀ àwọn èèyàn. Ẹ má jà sọ àwọn àfáà dẹ̀ntọ́ pé àwọn èèyàn máa fi ẹnu fa aṣọ ya mọ́ wọn lọ́rùn. Ẹ ohun tá a fà yìí sọ yẹn nísìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń jà náà nífẹ̀ẹ́ fa aṣọ ya mọ́ àwọn àfáà lọ́rùn, pàápàá jùlọ àfáà tó sọ̀rọ̀ yìí. So ní àbá mọ ohun tí ó wì, ó dáa kó wulẹ̀ dákẹ́. So ànábì Ọlọ́run bá sallallahu alaihi wasallam máa pé kulil haqq, ànábì ní ká sọ òdodo. So kódà kó yẹ pé òdodo yẹn bá korò, bí èèyàn bá rí ohun téèyàn sọ, èèyàn dákẹ́ ni o, èèyàn máa wulẹ̀ sọ nǹkan kan tó bẹ́tà ju kéèyàn máa wá sọ̀rọ̀ kàùnkàùn báyìí lọ. Níbi Allah subhanahu wa ta'ala ọba láàánú kọ́lọ̀ kú sànù wa. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka Hamidum Majid. Níparí, Very Dark Man, níbi Allah fún kọ́lọ̀ ń dákun kó bá fún náà mọ̀nà, Ọlọ́run bá fi mọ̀nà, Ọlọ́run bá fi mọ̀nà, Ọlọ́run bá wa ju Islam sínú gbáyà tiẹ̀ náà. Ìrẹ́ni Ọlọ́run bá gbèrò orí gbà, Ọlọ́run máa fọkàn rẹ̀ mọ̀nà Islam yìí. Èèyàn ní mọ Islam yìí kó tún wù kó ṣe nǹkan mímọ́ nígbà tí ò ní wúyàn kéèyàn jánu náà tó bá di alkiyama. Tí wọ́n bí Allah subhanahu wa ta'ala kó kọ́lọ́run dákun, gbogbo ẹni ó ti mọ̀nà, Ọlọ́run má sìn wá lọ́nà. Àwọn tí mọ̀nà náà, Ọlọ́run bá fi wọ́n mọ̀nà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.